Happy birthday to you.
Ẹni rere ní báni dúpẹ́ oore, ènìyàn tó bá sì mọyì ènìyàn ní báni gbégbá ọpẹ́. Ẹ jẹ́ ká bá oníre yọ̀ kí ọjọ́ ẹ̀yẹ tiwa náà lè dé wẹ́rẹ́. Yìí ni a ṣe ń da ayọ̀ wa papọ̀ mọ́ ti bàbá wa, ọ̀gá wa, Ọlátúbọ̀sún Michael Túndé, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Flomic Integrated Service. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba òkè tó jẹ́ kí ayẹyẹ orí kádùn tọdún yìí kó tún bá yín láyé, ẹ̀mí náà yóò tún sojú wa. Gbogbo ọjọ́ 21 oṣù kẹrin ló ń sọ̀rọ̀ nípa aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Flomic Integrated Service, Ọlátúnbọ̀sún Michael Túndé. Ọdọọdún ni lásogún, ọdọọdún ni kàn sọgbọ̀n, ọdọọdún ni pèrègún máwọ̀ tuntun wọ̀. Ọ̀gá wa oníwà tútù bí àdàbà, kẹ́ ẹ pẹ́ láyé pẹ̀lú àlàáfíà ara tó péye. Ìyàwó àti àwọn ọmọ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọjọ́ bàbá wa tún lẹ́ẹ̀kan sí i lókè èèpẹ̀. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó, jẹ́jẹ́ làdá gbó, àgbóhewú ni ti gbẹ́gẹ́ àdàgbà hómù ní tòsí, àgbólà ní tàgbọ̀nrín. Bẹ́ẹ̀ bá lo 200 ọdún láyé ení ni, bẹ́ẹ̀ ni aya ò ní kú, ẹ̀yin náà ò ní kú, ẹ ò sì ní fi ọwọ́ gbé ọmọ sin, ọlá yín ò sì ní ìrẹ̀lẹ̀. Òkè òkè lẹ múru sí, òkè òkè lẹ máa lọ lórúkọ Jésù Olùgbàlà. Ẹ kú oríire ayẹyẹ oríkádùn tọdún yìí o, kò ní jẹ́ àṣemọ lókè èèpẹ̀.
Happy birthday.